Tí wọ́n ń rọ̀ bí òwò Gbàgede Ìmọ̀ TV. Láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwò Gbàgede Ìmọ̀ TV. Gbàgede Ìmọ̀ TV. Ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pa kú dédé àsìkò yìí. A ṣe kó owó jọ ọjọ́ torí bò ń lọ ọjọ́, báwo lásìkò, báwo ni gbogbo ìgbà, báwo nígbà lọ́dọ̀ tí yín o ló ti rí. Ṣé gbogbo ẹ̀ ń ṣe jọ́mjọ́m bá a ti ṣe rò, bá a ti ṣe fẹ́? Lágbára Ọlọ́run, àdúrà wa ó kú gbà lágbára Ọlọ́run ọba. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòórọ̀ yìí tá a gbédé láti kàn ní BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn. Ìkànnì náà la wà lórí YouTube, a sì wà ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook péjì wa rèé. Ẹ máa follow wa lórí Facebook, ẹ sì máa tẹ subscribe lórí YouTube. Ọ̀fẹ́ ni gbogbo ẹ̀ tí àwa náà mọ̀ ní. A wà lórí Instagram, gbàgede ìmọ̀_22, àgbẹ̀yìn lórí TikTok, Bàbá Gbàgede Ìmọ̀. Nǹkan kì í bẹ̀ lónìí, ẹsẹ̀ ràgó. Ó fẹ́ sú mi díẹ̀, ó fẹ́ sú mi díẹ̀, torí pé tí n bá nínú mi dùn, irọ́ ni, inú mi ń bàjẹ́ gan. Kí ló fà á? Mo wo sàkún ayé, mo wọ̀ tún, mo wò sí, mo wo wájú, mo wo ẹ̀yìn. Ṣé ogun ni ká sọ pé ó ń ja Yorùbá ni, àbí kí ni ká pè é? Ẹ bá mi pé gbogbo àwọn lọ́balọ́ba, ládéládé, lóyè lóyè, kájọ bára wa sọ èyí tí ń jó òótọ́ ọ̀rọ̀ gan-an. Torí pé nígbà kan Fúlàní ṣe dúkùú àtọ̀tẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ dá sí dúkùú àtọ̀tẹ̀ tó wà láàrin Aláàfin àti Àwólẹ̀, Aláàfin Àwólẹ̀ àti Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Dúkùú àtọ̀tẹ̀ yìí ó jẹ́ kó gírí Ọ̀yọ́ lanu, aláǹgbá Fúlàní wá wọbẹ̀, wọ́n wá fẹ́ ọ̀rọ̀ yẹn lójú. At the end of the day, ó di nǹkan tí àti lọ́rin àtọ̀yọ́ tí wọ́n lù sí méjèèjì fún Fúlàní. Ọ̀tẹ̀ ló fà á. Kí ló fà á? Èmi jù ọ wò jù mí. Ìjà láàrin olóyè Aláàfin àtàláàfin fúnra rẹ̀. Olóyè Aláàfin ni Àfọ̀njá, ọba ni Àfọ̀njá jẹ́, ni Aláàfin jẹ́ lórí Àfọ̀njá. Àtọba àtolóyè wọ́n jọ gbóná wojú ara wọn. Ìkan wá pé Fúlàní pé wá ràn mí lọ́wọ́, Fúlàní sì di baálé sí wọn lórí. Ìwà tí Fúlàní wù ló mú Ahólẹ̀ ṣígbáwò tó fi kú. Fúlàní náà ló fọwọ́ ara wọn pa Àfọ̀njá fúnra rẹ̀. Àwọn ọ̀wà kan wà tí ilẹ̀ káàrọ̀ òjìrè ń wù lọ́wọ́lọ́wọ́, pàápàá jùlọ látọ̀dọ̀ àwọn ọba wa, tó fẹ́ jẹ́ kí ìtàn tó repeat ara ẹ̀. Nílẹ̀ Yorùbá, ilẹ̀ káàrọ̀ òjìrè tá a wà yìí, mo fọlọ́run búra pé àwọn ọba wa ò ní agbára tó Fúlàní. Ẹ quote me anywhere. Àwọn ọba wa ní káàrọ̀ òjíire yìí o, wọn ò ní agbára tó Fúlàní. Mo dẹ̀ tó fẹ́ put it straight sí wa pé lọ́wọ́lọ́wọ́ yìí, Fúlàní ló ń control wa lẹ̀ Yorùbá. A lè má mọ̀. Máa fún yín nídìí. Mi ò sí lé ẹni tó bá wo channel wa, ẹ lè rí mi kọ́kàn lù mí látijọ́ Thursday ni mi ti sí lé. Mo dé ní Alẹ́ àná, èní tó jẹ́jọ́ Sátidé ni mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe fídíò lénìí báyìí. Àwọn ọmọ mi wá fi fídíò kan hàn mí tí wọ́n sọ ń pa ẹ̀ fún mi nípa àwọn ṣiṣẹ́ lé lórí ní inú ọ̀sẹ̀ tó fẹ́ kọjọ́jọ́ Àlàmísì tí mi sílé. Fídíò yẹn, níbi tí inú bí mi dé, omi dẹ̀ bọ́ lójú mi. Àwọn Yorùbá, látàrí tí Fúlàní ṣe pa wọ́n kiri gbàlú ṣe nǹkan kan, ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin àtàwọn Fúlàní kan, wọ́n pèlú náà ní Òróró níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé. Ṣọbáfẹ́mi Owódé ni. Wọ́n á fi fídíò yẹn hàn mí. Wọ́n ní ọwọ́ Yorùbá ó gùn jọwọ́ Fúlàní lọ, débi pé wọ́n pa Fúlàní ẹyọ kan, wọ́n dẹ̀ sin. Àwọn Fúlàní tó wà ńbẹ̀ wá dìde, wá lọ sọ fọ́lọ́pàá. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ọlọ́pàá dìde. Nǹkan ti ṣe ìran yìí. Mo tún sọ pé nǹkan ti ṣe ìran yìí, nǹkan ti ṣe ìran yìí. Àti ìmọ̀ ni o. Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ jù kó tó yé wa. Wọ́n dàgbọ́ ọlọ́pàá, wọ́n sọ fọ́lọ́pàá, Yorùbá ti pa Fúlàní o. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ọlọ́pàá dìde, wọ́n sì lọ sínú ìlú yìí, wọ́n kó àwọn èèyàn, wọ́n kó àwọn Yorùbá. Kódà wọ́n ní wọ́n kó tó mẹ́rin, ó kẹ́nìkan tán tó náà declare wanted nítorí Fúlàní ẹyọ kan. Àwọn kan wá gbọ́, wọ́n wá lọ sílùú yẹn, wọ́n wá lọ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ń bẹ̀. Wọ́n lọ bí sẹ́ríkì Fúlàní ibẹ̀ àtàwọn Fúlàní tó wà ń bẹ̀. Ohun tó ń bọ́ lẹ́nu wọn ó gbomi lójú mi. Àkọ́kọ́ náà, ìwà àwọn ọlọ́pàá wa ó yà mí lẹ́nu gan pé Fúlàní lè ní gut láti lọ police station, láti lè lọ rìpọ́ọ̀tù pé wọ́n pa kan nú àwọn, káwọn ọlọ́pàá wá dẹ̀ sáré dìde mọ́. Ìtẹ́bìkì ní ìtì bá wọn lọ kì í ṣe 10 times tá a ti lọ rìpọ́ọ̀tù Fúlàní. Ìgbà míì wà, wọ́n á mú Fúlàní débẹ̀ báyìí dé police station. Bẹ́ẹ̀ bá dúró sí ìta police station yẹn fún 1 hour, ẹ rí táwọn Fúlàní yóò rìn kọjá jáde padà lẹ́gbẹ̀ẹ́ yín. Ọlọ́pàá wọn ready láti entertain, kì í ṣe Fúlàní, Haúsá, láti Haúsá lórí Fúlàní tó bá ṣàjọba bòkí, wọn ready láti entertain case wọn rárá. Nílẹ̀ kóòtù òjìrè, ọlọ́pàá ò ready. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Yorùbá ló jẹjà lára Fúlàní, lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ọlọ́pàá wa ti react. And I begin to ask myself, ṣé standing order kan wà fún àwọn ọlọ́pàá wa ni wípé ẹ má ever entertain Fúlàní tó bá mú wá o, tàbí Haúsá tàbí anything northerner, ẹ má detain wọn, ẹ má bá wọn sọ̀rọ̀, ẹ ṣáà jẹ́ kán máa lọ free, ẹ jẹ́ kán máa ṣe tó wù wọ́n freely. But tí nǹkan bá ṣe wọ́n pẹ́rẹ́, kẹ́ ẹ tètè react o. Maybe there is a standing order that says that fáwọn ọlọ́pàá, tó fi jẹ́ pé tẹ́nìtì bá ṣẹlẹ̀ sí màálù tàbí Fúlàní, ìlú tó ti ṣẹlẹ̀ dáràn. Ilẹ̀ Yorùbá la wà o. Ní Oǹdó, wọ́n pa odindi ọba, bóyá Oǹdó ni bóyá Èkìtì, ọba yẹn sá lọ ń gbà yẹn láyé ìgbà tí Ìgbòho sì ṣe rally mo sọ yìí o. Wọ́n fi mọ́tò driver ọba yẹn gbé mọ́tò gbé sá lọ, gbé ọba yẹn sá lọ, ibẹ̀ náà yìnbọn pamọ́. Máa fẹ́ rántí orúkọ ọba yẹn, mi rántí. Ìyẹn jìnnà. Ní last year, àwọn ọba tó lọ Kogi tó lọ ṣe meeting tó ń bọ̀, Fúlàní dènà dè wọ́n, wọ́n dẹ̀ pa wọ́n sọ́nà. Àfojú ara wa rí kí lọ́lọ́pàá ṣe sí. Àwọn yẹn tó jìnnà. Àìmọye, àìmọye, àìmọye ládùúgbò tèmi ń bí, Fúlàní wá pa wọ́n, ó wá pa wọ́n ládùúgbò mi. Fúlàní wọ́n Obìnrin kan wà tán jí gbé lọ nínú àdúgbò wa yìí náà. Èmi ò tí kò débẹ̀ ńgbà ẹ̀. Wọ́n jí obìnrin yẹn gbé. Obìnrin yẹn, wọ́n lọ bá wọ́n bá lájọṣepọ̀, àwọn Fúlàní yẹn bá láṣepọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé kíní yẹn máa ń dùn obìnrin kí wọ́n fipá bóbìnrin láṣepọ̀. Obìnrin yẹn tọ̀hún máa wà nínú brain obìnrin, obìnrin dẹ̀ máa kórìíra onítọ̀hún. Gbogbo owó tó ń gbà kán tó release obìnrin yẹn ò dùn obìnrin yẹn bí ìbọn ṣe rape ẹ̀. Fúlàní yẹn náà tún wá lórí láyà, ó wá dẹran gba àdúgbò wa yẹn kọjá. Tí woman yẹn rí, woman yẹn bá bẹ́ mọ́, ló so mọ́, ló pariwo. Èmi kàn ń kọjá, mo wá sí site ìgbà ẹni tí kò débi, mo wá sí site ni mo ń gbáriwo rẹpẹtẹ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mú lọ police station ni mo dé. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n wá ṣàlàyé fún mi pé obìnrin tó ń gbé inú ilé ń bẹ̀ yẹn, pé Fúlàní wá jí gbé recently, wọ́n dẹ̀ fowó lágbà padà kíní kan, pé bọ̀ láìpẹ́ yìí lénìí lénìí ni Fúlàní yẹn, ìkànnú wọn ló dẹ̀ràn kọjá, lóbìnrin yẹn rí ló lára àwọn tó force òun ni náà fi arrest ẹ̀. Èmi ti yín tòótọ́, police station tí wọ́n mú máa yẹn lọ, kọ́ dé police station ọjọ́ kejì, wọ́n ti release Fúlàní, wọ́n ti release Fúlàní. Àwọn kan arrest àwọn ọlọ́pàá kan, àwọn arrest àwọn Fúlàní kan, wọ́n kó wọn lọ sí Eléwéran. Hilux ni wọ́n wá fi kó wọn látàbí ọ̀nà Àbújá sọ pé káwọn máa kó wọn bọ̀. Hilux náà fi kó wọn láyé Buhari lọ́rọ̀ tí mo sọ yìí. Eléwéran Abẹ́òkúta, mọ́tò Hilux tuntun náà wá fi kó wọn. Wọ́n sọ pé wọ́n ní kán kó wọn wá l'Àbújá, and that was all. A lot, a lot, a lot. Bí Fúlàní fi ẹran joko yín, àìmọye àìmọye àwọn abúlé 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 l'Abẹ́òkúta wa yìí tí mo lè máa dárúkọ tí Fúlàní ti fi ẹran jẹ oko wọn, tọ́dẹ̀ ti lọ sọ́dọ̀ ọlọ́pàá lọ report. Àìmọye tí wọ́n ti pa àwọn èèyàn kalẹ̀ sóko, wọ́n ti ṣá wọn ṣàkúṣà gan, tí ò sí nǹkan tó ṣẹlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bọ̀ tó bá wá lọ jẹ́ Fúlàní ẹyọ kan tàbí màálùú Fúlàní ní nǹkan kan ṣẹlẹ̀ sí, àti dáràn níbi tó bá ti ṣẹlẹ̀. Mi ò support kẹ́nìkan pa ẹnìkan. Mi support kí Yorùbá náà wá dìdì kó kàn lọ pa innocent Fúlàní àbí kó kàn lọ kó lọ pa àwọn èèyàn kan. Mi support ẹ̀. It's not that I'm saying. Yẹ kọ́ mò ń sọ. Bọ̀kan tí mò ń sọ ni pé, why is it that tó bá kọ pé Fúlàní bá ti Yorùbá jẹ́, ọlọ́pàá ò ní expedite any action at all? Brother mi kan tó jọ́ ọlọ́pàá, Fúlàní wọlé lọ gbé wọn, wọ mọ́sálásí lọ gbé àwẹ̀ 2 years ago, 2023 àwọn 2022, inú àwẹ̀, wọ́n wọ mọ́sálásí lọ gbé. Ọlọ́pàá ní o. By popular advice, wọ́n sọ sí mi tí mo gbọ́ létí mi báyìí pé wọ́n ní ẹ jẹ́ lọ sanwó kán bá má pa máa yẹn. Ọlọ́pàá ni brother yẹn. Mo wà nú ẹ̀ tó kó, I dropped 500,000 ní owó tán fẹ́ gbà pé kán má pa ẹni ẹlẹ́ni. Brother mi ni brother yẹn, ọlọ́pàá ni. Ọlọ́pàá náà, ọlọ́pàá Ogun State, wọn ò rí nǹkan kan ṣe sí i. I stand to be corrected. Ọlọ́pàá Ogun State ò ṣe anything sí dọ́là dọ́là, àfìgbà tá a sanwó kan tó release brother yẹn. Ó dàbí ọ̀kẹta ló ṣèkó mọ́, ìyàwó ẹ̀ṣẹ̀ bímọ ni wọ́n gbé. In tó yà mí lẹ́nu ni pé why is it that tó bá ti kàn ti Fúlàní, kí ọlọ́pàá ti máa expedite action, but tó bá jẹ́ ti Yorùbá, they don't care? N tó yà mí lẹ́nu nìyẹn. Now, kò wá sí n tó jẹ́ kọ́lọ́pàá náà máa ṣe bẹ́ẹ̀ ni pé àwọn tá a fi ṣolórí tó fẹ́ challenge wọn dà, kò sí. Kì í ṣe ọlọ́pàá nìkan o, gbogbo àwọn agbófinró generally ní Nàìjíríà yìí, Fúlàní lọ̀gá wọn. Wọn lẹ́nu níbi tó bá ti kan mọ́ Fúlàní, wọn lẹ́nu. But tó bá pé Fúlàní lẹ ṣe nǹkan sí, ah, they will react. Ẹ wò gbà tó ti gbé àwọn Abdulmugni Ọkọ ẹni tí wọ́n jọ gbóhùn àti Abdulmugni, Air Force officer ni. Ẹ wò gbàtàn tó release wọn lẹ́yìn tán ti gbẹja gba gbogbo. Wọ́n ń jí major gbé, wọ́n ń jí general gbé, general ẹgbẹ́ ń dáwó. Fúlàní jí general gbé, general ẹgbẹ́ àwọn ẹgbẹ́ àwọn general of in army, one scissors, one eagle, major general, eagle kan báyìí àti scissors kan báyìí, sword yẹn wọ́n á cross ẹ̀ báyìí pẹ̀lú eagle kan, major general nìyẹn. Brigadier general ní eagle kan àti star mẹ́ta. Lieutenant general òní one eagle, one star, one two sword to cross. Then full general, one eagle, two stars àti sword, that's general. Full general. Major general no army, third most senior military officer, third. Second ní lieutenant general. General ni the most senior military officer. Wọ́n wá gbé third, ipò kẹta tó jẹ́ pé kò tún sírú ipò yẹn mọ́. Wọ́n gbé irú ẹ̀, àwọn ẹgbẹ́ ẹ̀ ni wọ́n dáwó fún Fúlàní kan tó filẹ̀. Ká lè mọ irú ìlú tá a wà. Gbogbo yẹn kọ́ ni problem. N tó amaze mi ni pé why is it that tí wọ́n bá nǹkan kan bá ṣẹlẹ̀ sí Fúlàní tàbẹ́ràn wọn, kíá ọlọ́pàá ti dìde? Ṣé standing order kan wà tó sọ pé kán máa protect life and properties of Fúlàní ní Nàìjíríà ni? Kò yé mi. Now lọ́jọ́ tí Fúlàní ti wá ń pe phone, tó ti ń pe family, kí ló dé tọ́lọ́pàá ò liaise pẹ̀lú àwọn network providers kí wọ́n track ibi tẹ́ni yẹn ti ń sọ̀rọ̀? They never did that once. Ọlọ́pàá ò track wọn rí, àwọn àmì ò track wọn rí. Gbà ẹni tó ń pè wá tó ń dúnkokò pé ká sanwó yìí o, nọ́mbà ẹ̀rí, nọ́mbà tó fi ń pè wá, and the first one is constant number ẹ̀ náà lọ́mọ bá fi pè. Nígbà tó ń bá ń pè yẹn, kí ló dé tọ́lọ́pàá ò bá wa track àwọn tó ń pè yẹn, kọ́ mọ̀ pé bí báyìí báyìí lọ́wọ́? Yes, they were trained for that. Ọlọ́pàá lè track yín tẹ́ bá sọ̀rọ̀ lórí fóònù. Gbogbo conversation yín gan wọ́n láǹfààní láti gbọ́. Wọ́n á download ẹ̀ fún wọn sí láti àwọn network providers. Gbogbo tẹ́ ẹjọ́ sọ lásìkò báyìí sígbà báyìí, kíá náà máa gbé wá. But kò sí wọn ready fún yẹn. Ó wá yà mí lẹ́nu nígbà tí mo gbọ́rọ̀ yẹn, ara mi súnkì pé nǹkan ti ṣẹlẹ̀ sí wa sẹ́ẹ̀. Eléyìí ni mò ń pe àwọn tí wọ́n jó lórí wa fún. Àwọn ọjà tó yẹ kẹ́ ẹ bá wa jàre. Fúlàní protect ara wọn. Ẹ wo ọjà tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, ọjà mọlójú àgbo orúkọ ọjà yẹn tó fi polóyún kan nú ẹ̀, tó ṣẹlẹ̀ láàárín northern àti bóyá ọjà sókà àbí kí wọ́n porúkọ ọjà yẹn. Wọ́n ti relocate ọjà yẹn sí. Tí mo sọ, it was bóyá 2021 tó para wọn gan seriously. Àárín Fúlàní àti Yorùbá ló ti kọ́ ṣẹlẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ sí? Ó wà ní ìjà yẹn, ó wà ní owó tí Miyetti Allah ń claim lọ́wọ́ gọ́fìmẹ̀ntì gbà yẹn pé wọ́n pa àwọn èèyàn àwọn. Miyetti Allah náǹfààní láti máa béèrè owó ẹ̀mí àwọn èèyàn àwọn tó pa, but àwọn èèyàn tí wà ò ready láti béèrè owó ẹ̀yà tí Fúlàní pa pàkúpà. Ojoojúmọ́, everyday ní Fúlàní pa àwọn èèyàn. Máa kó àwọn videos kan wá tá a máa rí. Nothing happens, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí i. Gbogbo pípa tí Fúlàní ń pa àwọn èèyàn yìí sí, nobody said anything, nǹkan kan ò ṣẹlẹ̀, ó normal. But tí nǹkan kan bá ṣe Fúlàní pẹ́ẹ́, ẹ ti rí táwọn ọlọ́pàá ti máa react. Why? Bó bá dẹ̀ gbé èèyàn yín tàbí kankan ṣẹlẹ̀ sí èèyàn yín, tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ lọ police station pé àwọn tí Fúlàní parí o, àwọn tó pa òun yóò ní kọ́ ọlọ́pàá expedite expedite. Àwọn àwọn pé Fúlàní ni, normal routine ni. Wọ́n ní ẹ lọ sòkú yín. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣọ́ra gan, ọlọ́pàá ti gbé lọ parí nìyẹn, that's the end of òkú yẹn. Àbódi mélòó tá a ti gbọ́ pé nílẹ̀ Yorùbá yìí o, àwọn Fúlàní tí kódà kó jẹ́ yìí, kó jẹ́ vigilante ló kó Fúlàní.
Tẹ́ ẹ kó lọ police station, ẹ ṣe báyìí báyìí sí wọn, end of the road. Mélòó láti gbọ́ lẹ̀ Yorùbá yìí pé àwọn ọlọ́pàá bá wa prosecute tọ́lẹ̀ dájọ́ kú fún nílẹ̀ Yorùbá yìí, lẹ́ẹ̀kálẹ̀ òjìrè ó di Fúlàní mélòó tá a ever gbọ́ táwọn ọlọ́pàá kó tí wọ́n dájọ́ kú fún? Níbo lẹ ti fẹ́ gbọ́? Bọ̀ tó bá ti jẹ́ pé Yorùbá ló ṣe mistakenly pa Fúlàní tàbí màálù ẹ̀, bí ò bá dáràn murder, á dáràn manslaughter o, torí wọ́n á gbé o ti pa first class citizen Fúlàní tàbí second class citizen màálù. Bẹ̀tà wa tá a kù, no class. Nígbà tí mo rí fídíò yẹn, orí mi tanná lẹ̀ gan pé ah, ọlọ́pàá wa kó wọn níhẹ ní abúlé yẹn níhẹ. Àìmọye abúlé tó ti sunkún sunkún sunkún, àìmọye abúlé ó tilẹ̀ tó stéèjì kan, àwọn ìyá kan bọ́ ẹ̀wù tí wọ́n káàkiri. Ṣe ìrántí olóyún tí wọ́n fi àdá tí wọ́n fi gbẹ̀bí fún, tí wọ́n fi gé ibi ọmọ ń gbò jẹ́nu gbólóbi sí Fúlàní ti lé wọn wọgbó nílẹ̀ Yorùbá wa yìí náà ni. Kí ló ṣẹlẹ̀ sí? Nothing. Kò sọ ọlọ́pàá nílùú yẹn àbí? Àwọn ọlọ́pàá ò sì láyé ńgbà yẹn. Fídíò yẹn ni, fídíò tí mò ń sọ yẹn ni.
Ẹ wo bó ṣe ń move jáde, ẹ wo bó ṣe ń move jáde torí Ọlọ́run. Ẹ wo mọ́tò lọ gbé wá tí àwọn fi ń park, so tí wọ́n fi ń move jáde ní ibí báyìí. Ẹ wò ó, ẹ wò ó. So bọ́ ṣe ń mú mọ́tò wọlé. Irinṣẹ́ wo lélẹ̀?
Ní tó fi yan gàrí.
Gbọ́dọ̀ fi yan gàrí. So
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ pákí, ọ̀pọ̀lọpọ̀ gàrí.
Bọ́ ń move jáde. So bọ́ ń move jáde. Sí problem. Àdúrà wa gbà. Ẹ ṣeun. CC Anti-Corruption Ambassador of Nigeria. Ìlú tá a wà yìí ni wọ́n ń pè ní abúlé Róro, abúlé Róro ní abẹ́ ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ọ̀nà Àjẹbọ̀. Níbi lórí ìṣẹ̀lẹ̀ kan tá a gbọ́ wípé àwọn arákùnrin mẹ́ta àbí mẹ́rin kan, ṣé mẹ́ta náà àbí mẹ́rin? Bí mẹ́rin àbí wọ́n ṣekú pa Fúlàní kan tí ó ń da ẹran. Àwa sá pé ká wá ṣàwá sí ìlú yìí láti wá fìdí òtítọ́ múlẹ̀ lórí ẹ̀. Abúlé náà lélẹ́yìí, church ni a rí, so church ni a rí, so a bá àwọn èèyàn níbẹ̀ ju àwọn méjì kan lọ. Ẹ jẹ́ ká lọ. Àwọn brọ́dà mi tí a bá ń bẹ̀ náà ni eléyìí. So a fẹ́ wọnú abúlé láti mọ bí ó ṣe ń lọ. Wọ́n gbà tí máa wọnú abúlé, everybody ti abúlé ti dá o. So abúlé ti ó ti dá. Ok, a bá bàbá kan náà. Ṣé bàbá lẹ́nu àbí náà àgbà abúlé? Náà àgbà abúlé. So abúlé ti dá. Kódà bàbá à ń bọ̀ o. Ẹ kọ́ lẹ́sà. So ẹ jẹ́ kí a lọ báyìí. Kódà àwọn èèyàn tó ń ṣe gàrí lọ́wọ́ gan. Ẹ bá mi súnmọ́ bí.
Abúlé tẹ̀ ń wò tí wọ́n ń lọ yẹn, ibi tí ikú Fúlàní ti wá nìyẹn. Ẹ wá mọ táwọn ará abúlé ṣe tán ti gbọ́ pé Fúlàní kan ti kú pẹ́rẹ́ báyìí, gbogbo ará abúlé kẹ́rù sá lọ ni. Tó rántí mọ̀ pé Fúlàní máa wá dáná sun gbogbo àwọn ọmọ bẹ́ẹ̀ ni. Ọlọ́pàá ò ló fẹ́ mú wọn? Ntọ́lọ́pàá fẹ́ ṣe náà ti ṣe yẹn, kán arrest àwọn tó pa Fúlàní. Bẹ̀ Fúlàní dọ́tán ti ń wọlé pa gbogbo ará abúlé, tán máa dáná sun gbogbo wọn, tí wọ́n á tiẹ̀ tún wá máa gbé abúlé yẹn. Wọn ò ní sá lọ, wọ́n á tún máa gbé abúlé yẹn. Àwọn ọlọ́pàá wọn ò ya wọ abúlé yẹn kọ́kọ́ àwọn Fúlàní yẹn rí, kò ṣẹlẹ̀ rí. Abúlé tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo ará abúlé bẹ̀ ti sá o, wọ́n ti kẹ́rù, wọ́n ti sá lọ o, pẹ̀lú ìbẹ̀rù pé Fúlàní máa dé, wọ́n máa ṣe reprisal attack láti wá pa gbogbo àwọn. As usual, wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ọbáfẹ́mi Owódé, abẹ́ Ogun State ló wà o, Ogun State wa yìí ló wà o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Máa bá ń play ẹ lọ.
Pọ̀ kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí?
Oyènẹ́kan Michael.
Oyènẹ́kan Michael.
Báwo lẹ jẹ́ sábúlé?
Ọmọ abúlé yìí ni.
Ọmọ abúlé yìí nìyí. Lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé wọ́n pa Fúlàní, wọ́n pa Fúlàní, àwọn wo ló pa? Kí lẹ gbọ́? Báwo lẹ ṣe mọ̀ pé ó ṣe ṣẹlẹ̀? Kí lẹ lè bá sọ lórí ẹ̀?
Nǹkan tí mo sáré bẹ̀ ni pé ìjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, so a ò sí nílé, àwọn obìnrin ló wà nílé.
Láàrin ìṣẹ́jú kan méjì.
Wọ́n dẹ̀ rí pé màálù wọnú àdúgbò, so kò dẹ̀ ṣẹlẹ̀ rí pé màálù wọnú àdúgbò wa. So a dẹ̀ wọ́n ní wọ́n dẹ̀ scatter, a dẹ̀ pé wọ́n ní other side pé nǹkan tó ṣẹlẹ̀ o kò ṣẹlẹ̀ rí o, pé màálù ti wọ àdúgbò wa. Wọ́n dẹ̀ pé ká wo ibẹ̀ dáadáa pé Fúlàní wà níbẹ̀. Àwọn ò dẹ̀ rí Fúlàní pẹ̀lú ẹ̀.
Àwọn màálù yẹn ń dájẹ́ lọ.
Wọ́n ti dá, wọ́n ti ba oko jẹ́.
wọ́n kàn ń rìn lọ.
So ìgbà tí wọ́n dẹ̀ lọ́n síwájú, ìgbà tó wá di ọjọ́ kejì ṣá, àwọn Fúlàní tó kù wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí wá bọ̀bọ̀ yẹn pé wọ́n ní ẹni tó dá àwọn pé ó tẹ̀lé màálù yẹn dé àdúgbò kan bẹ́ẹ̀ yẹn, pé ibẹ̀ ni wọn ò dẹ̀ rí Fúlàní tó dà mọ́. Àwọn àdúgbò dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe akitiyan, wọ́n bẹ̀rẹ̀ sí wá sọ́tún, wọ́n wá sọ́tún pẹ̀lú àwọn ọlọ́pàá, wọ́n bẹ̀rẹ̀ sí wá ọ̀run ṣáà, ọ̀rọ̀ yẹn ṣáà tó bí ọjọ́ kẹrin, òun ni ẹni tó pa ẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́ pé òun lòún pa.
Ṣé ó jẹ́wọ́ fún yín lábúlé ni àbó jẹ́wọ́ lọ fún àwọn ọlọ́pàá?
Ó jẹ́wọ́ fún wọn lábúlé.
Báwo ló ṣe jẹ́wọ́?
Àjọ máa ń nígbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, àjọ máa ń sùn ta ni, àjọ máa ń sọ̀rọ̀ nípa bọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ pé báwo ló ṣe lè ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀ ìyá àgbọ̀wẹ́rì. So ó kàn díjọ́ ìjọ́ kẹrin ọ̀rọ̀ tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ó ṣe wá ìgbà tí a wà níta bẹ́ẹ̀, ó ṣe wá jẹ́wọ́ fún wa pé Láàárín àwa ọmọ abúlé ń bí ló ti sọ fún wa pé òun lòún pa.
Ẹ̀yin láàrin ẹ̀yin boys.
So a dẹ̀ gbọ́ bẹ́ẹ̀, a dẹ̀ lọ sí.
Báwo ló ṣe pa?
Ó sọ pé àwọn mẹ́ta kan ń lè bọ̀ pé torí ó ní òun lọ pápẹ́ lọ́jọ́ yẹn nìyẹn, lọ́jọ́ Sunday, ó ní òun lọ pápẹ́. So ó ní pé ó dẹ̀ lè bá òun ibi tó òun wà, pé wọ́n sọ fún òun pé olè ni, olè ni, olè ni, pé òun wá sọ pé kí ni báwo lè jẹ́, kí ló jí, pé òun bóun tẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn báyìí pé òun kàn yìnbọn fún un ni, pé ó kàn ó kú síbẹ̀, pé ó dẹ̀ jọ gbé níbi tó pa sí, ó dẹ̀ lọ sí síbi ibòmíì.
Kí lorúkọ ẹni tó yìnbọn yẹn?
Táíwò Amos ló pẹ̀.
Táíwò Amos. Kí ló àwọn mélòó ni wọ́n jọ support ìṣerú iṣẹ́ yẹn?
Àwọn mẹ́rin lọ́jọ́ ṣe.
Àwọn mọ́hùn wọn jẹ́ mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ àwọn mẹ́ta tó kù?
Ìkan ń jẹ́ Ipa Ipò.
Ipa Ipò.
Ìkan wọ́n sọ pé ìkan Dódó.
Dodo.
Ìkan Kẹ́hìndé.
Ìkan Kẹ́hìndé.
Bẹ́ẹ̀ ni, ohun tó wá sì kẹ́rin wọn ni Táíwò.
Ṣé Kẹ́hìndé ẹ̀ ni àbí Kẹ́hìndé ọ̀tọ̀?
No, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Wọ́n lé Fúlàní, àwọn mẹ́ta yẹn ń lé bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń pariwo lé olè.
Wọ́n lè lọ Wọ́n lè lọ bá òun nínú
Òun wá rí i. Àwọn ni wọ́n wá pariwo lòun wá fi yìnbọn fún un.
Bẹ́ẹ̀ ni.
Ok, kí ló wá dé tí abúlé wá dá báyìí?
Nígbà tí ó dẹ̀ ti jẹ́ pé àdúgbò ibà ni ọmọ ibà ni ó pa. So ó dẹ̀ pé at any time ni àwọn Fúlàní lè wá káwọn ọmọ lówó kọ́ bẹ̀rẹ̀ sí pa everybody. Torí ẹ̀ ni àwọn àdúgbò ṣe sá lọ.
Kí ló mo ń gbọ́.
But ní ìsìn wọ́n dẹ̀ ti mú ẹni tó pààyàn, wọ́n ti mú un lọ. So àdẹ̀ kọ́dẹ̀ ẹ̀pọ̀ àdúgbò kù báyìí kí àdúgbò wa kó settle.
Àwọn mẹ́ta tó kù, ṣé ibo làwọn náà ń gbé? Ṣé bíi náà ni?
No. New site kan tó wà láàrin bẹ́ẹ̀ ní after Aki, òun ni ibẹ̀ yẹn wà bẹ́ẹ̀ ni.
Lọ́wọ́n ń gbé.
Àwọn mẹ́ta wọ́n jọ wà lójú kan bẹ́ẹ̀.
Brother, kí lẹ́yìn náà rí bá wa sọ sí? Kí lórúkọ yín?
Kọ́láwọlé Ṣóbọ̀wálé lórúkọ.
Kọ́láwọlé Ṣóbọ̀wálé. Ẹ kí lẹ bá rí sọ sí èyí tó ń ṣẹlẹ̀ báyìí?
Bí àbúrò mi ṣe sọ yẹn.
Bẹ́ẹ̀ náà tún ni.
Bẹ́ẹ̀ ni, torí àwọn ò mọ nǹkan àmọ́ wà mẹsẹ̀ kankan pa ẹ̀ rárá. Bá ṣùgbọ́n bá ṣe gbọ́ náà ló yẹ kẹ́ everybody kó kó Ẹrù ẹ̀, torí ẹ̀ náà rí pé kò sí ẹsẹ̀ náà kan lábúlé, ẹrù tiwa náà ló dá wa dúró sí bíbá ẹ̀ pé ṣùgbọ́n àwa lè fi nǹkan ni wálẹ̀ sí bíbá ẹ̀.
ẹrù ẹ̀.
Wọ́n sọ pé àwa náà á lọ ibì kan.
Ẹ wà nígboro.
Wọ́n níbo ni olórí burúkú fẹ́ lọ sáré fẹ́lẹ́ dà ẹ̀ ọlọ́mọ àṣẹ pẹ̀lú olórí burúkú. A lè rí pé abúlé ti dá báyìí náà. Wọ́n ní pé lórí dorí ẹ̀mú ló dẹ́kun. Òun la ṣe náà ṣe pé kọ́ wá kó nǹkan tá a ní bí.
Ilé àwọn Amos yẹn dà?
Òun lélẹ̀.
Ẹ súnmọ́ bí ẹ ká wọn. Ilé baálẹ̀ ńkọ́?
Baálẹ̀ ti lọ sí gbòòrò.
Baálẹ̀ ti lọ sí gbòòrò. Kí lórúkọ baálẹ̀ yín?
Àti ní baálẹ̀ so.
Ilé àwọn Amos ní ẹ súnmọ́ ìjẹ. So ilé wọn nìyí, ẹni tó Táíwò Amos tó yìnbọn fún ẹni yẹn. Kí lẹ sọ eléyìí tí ní baálẹ̀?
Àgbà abúlé la ní àìsí yẹn baálẹ̀ lára lábúlé wa.
Ẹni tó ṣáà dúró gẹ́gẹ́ bí baálẹ̀.
Ẹni tó dúró fún Baálẹ̀ wa òun náà Babátúndé Ṣóbọ̀.
Kí lórúkọ wọn? Babátúndé Ṣóbọ̀wálé.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn Fúlàní yẹn sọ̀rọ̀ kan wípé baálẹ̀ náà ló máa ń sọ pé tó bá ti rí Fúlàní kan ṣe wọ́n léṣe whatever.
No, kò ló ṣe baálẹ̀ bíbà.
Kì í ṣe baálẹ̀.
Oníkọ́sán ọ̀dẹ́ ìbà yìí.
Ọlọ́run Náà wọ́ bí rí.
Fúlàní ò wọ̀ bí.
Ọ̀n jẹ̀dẹ̀ bíbá yìí rí.
Ṣé bẹ́ẹ̀ ní nọ́mbà baálẹ̀, ní nọ́mbà wọn lọ́wọ́?
Ọmọ nìkan lè rí.
Ọmọ
Ṣé bẹ́ẹ̀ ní nọ́mbà wọn lọ́wọ́? Ẹ àgbà nọ́mbà wọn. So lẹ́ẹ̀kan sí ìlú abúlé kan tó ń pè ní Róró ni a wà. À ń tẹ̀síwájú lórí iṣẹ́ ìwádìí. A gbọ́ wípé ọ̀nà báyìí ni wọ́n sin arákùnrin yẹn sí, ṣùgbọ́n ọ̀nà yẹn, ẹ jẹ́ ká rìn díẹ̀ lọ, ká kàn gbé kámẹ́rà sí ibi ojú ọ̀nà yẹn because
Alábàtà Road.
Alábàtà Road.
Mọ́láàká Village.
Mọ́láàká Village ní Alábàtà Road. Lórí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Mile 8 ní ọ̀nà Kéńtà, lórí wípé a gbọ́ wípé àwọn Yorùbá kan wọ́n pa arákùnrin kan, ọmọkùnrin kan tó ń da ẹran, lórí pé má dẹran débí padà ń bí, má dẹran débí padà ń bí. A wá sọ pé ìṣẹ̀lẹ̀ yìí, ẹ jẹ́ ká fìdí ẹ̀ múlẹ̀ gangan, òun ló gbé wa débí ní òní. So báyìí, ẹ jẹ́ kí ẹ máa bá mi ká lọ so that ká lè máa gbọ́ bí ọ̀rọ̀ yìí bó ṣe lọ lẹ́nu àwọn tó jẹ́ ẹbí ẹni yìí. So ẹ bá mi gbé fóònù yẹn. Yá bàbá, kí lorúkọ yín sà?
Mohammed Musa Jimoh.
Mohammed Musa Jimoh.
Seriki Fulani.
Seriki Fulani.
Ẹ̀mẹ̀rẹ̀ Àtàdì.
Ẹmẹ̀rẹ̀ Àtàdì.
Funabu area.
Ok, ẹ ṣeun. Ẹ gbọ́ Yorùbá dáadáa.
Ọ̀dẹ́dá local government.
Wow, mo tẹ̀lé pé Yorùbá yín gan smooth dáadáa. Ẹ ṣeun sà. Yáàb sà, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sà?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
Ẹ ṣeun gan-an ẹ̀yin tẹ́ torí ọ̀rọ̀ yìí dìde wá bá wa ń bì. Ó yà wá lẹ́nu. Ó ṣe wá ń kàyéfì pé irú yín báyìí sì wà ń ta. Àkọ́kọ́ náà, màá kọ́kọ́ fi àdúrà ran gbogbo wa lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ò ní fi irinṣẹ́ wa bá wa jà.
Àmín.
Ọlọ́run ò ní fi irinṣẹ́ wa bá wa jà.
Àmín.
Gbogbo àlàkàkà tá à ń sáré lọ tá à ń bọ̀ lórí ọmọ, tí ó bá jẹ́ tó bá máa tó àsìkò tó yẹ ká jẹ oúnjẹ ọmọ, ọ̀tá ò ní gbà jẹ.
Àmín o.
Ẹ ṣeun gan, ẹ kú àgbọ́dìde. Ń tẹ torí ẹ̀ wá yìí, inú wa dùn púpọ̀ jù. Bá a ṣe rí nìyẹn. Ní ọjọ́ Sunday tó kọjá.
Ìjéje lónìí.
Ìjéje lénìí. Àwọn ọmọ mi wá bá mi bí pé ọmọọṣẹ́ lágbájá tó da màálùú lọ látànà.
Ọmọọṣẹ́ ta ni sà?
Alhaji Isa lórúkọ ọ̀gá ẹ̀.
Kí lorúkọ ọmọ yẹn gangan?
Ṣéwù.
Ṣéwù.
Ẹran àwọn ọ̀rẹ́ wọn, àwọn ọ̀rẹ́ wọn màálùú wọn ò dẹ̀ rọmọ.
Ṣé láti bí ló ti da màálù yẹn lọ sọ àbọ̀ òun lòun ń gbé?
Ọ̀hún ló ń gbé.
Ok, Mile 8.
Mo ní kán padà, kán lọ try náà. Wọ́n dẹ̀ lọ, wọ́n rí gbogbo màálùú yẹn ṣàjọ. Kò sẹ́yọ kan tó dín.
Màálù yẹn tó mélòó sà?
Àwọn ṣe díẹ̀.
Ọ̀nà tó 40 ẹ̀ gbọ́, tó tó 40.
Kò sẹ́yọ kan tó dín. Tó bá ṣe ṣe pé àwọn ẹran yẹn dín, á máa rò bákan pé bóyá ọmọ yẹn lọ sọwọ́ pọ̀ pẹ̀lú àwọn kan. Wọ́n á jọ kó Nítorí ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Láti jí màálù.
Ẹ̀sángbà tí ò sí màálù kankan tó sọnù. Then òun gan fúnra ara ẹ̀ ó ní bẹ̀ tó jẹ́
Ó ní màálù nù ẹ̀ mélòó ló ní?
Ó lẹ́ran mẹ́ta ń bẹ̀ yẹn.
Ọmọ tá à ń sọ yàtọ̀ ọmọdún mélòó?
Ó ti dàgbà.
How old?
Á lé ní 30, no, 31 sí 32.
Ok, àgbàlagbà ọmọ náà.
Àgbàlagbà ọmọ ni.
Yeah.
Ok, wọ́n dẹ̀ padà, wọ́n rí màálù, gbogbo màálù wọ́n sa màálù pé wọ́n pè mí pé màálù ti pé o. Ọmọ ńkọ́? Wọ́n ní àwọn ò rápẹrẹ ọmọ, àti pé ibi tán lọ rí màálù yẹn, ìgbésẹ̀ gbogbo báwọn màálù yẹn ṣe rìn, inú àwọn ò dùn sí. Àwọn afurasí àdúgbò yẹn, torí àwọn tán lọ bá ń bẹ̀ yẹn, àwọn tí wọ́n mara wọn ni wọ́n dẹ̀ sọ fún wọn pé àwọn rọ́mọ yẹn ń rọ̀lẹ́ àná, àìbí lọ́gbà kọjá. Even gan ẹnìkan sọ pé òun ní kó má da màálù kọjá ń bẹ̀ yẹn, kó gba àṣàlẹ̀ báyìí lọ. Ok, ibi tán dẹ̀ ti lọ rí màálù lọ́hùn yẹn, àwọn tán lọ bá lọ́hùn, wọ́n ní màálù nìkan ló yọ sáwọn lọ́hùn, ọmọ ò tẹ̀lé.
Ọmọ ò tẹ̀lé màálù.
Màálù débẹ̀. Ah, ah. Wọ́n padà wá bá mi lóru ọjọ́ yẹn. Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ lọ report
ní nearby police station.
Ní police station.
Kí n ta nìyẹn.
Ẹ tẹ́ bá wá lọ report, ẹ bá ń fún DPO ní handset, mo fẹ́ bá a sọ̀rọ̀. Wọ́n dẹ̀ fún DPO ní handset. DPO bá ń fún wa lọ́lọ́pàá tí wọ́n fi lọ rin àdúgbò yẹn wò, torí tán bá rí ọ̀pọ̀ Fúlàní tó ń káàkiri, kò sí ohun tí wọ́n ò lè Ọlọ́pàá dẹ̀ tẹ̀lé wọn lọ, wọ́n dẹ̀ káàkiri gbogbo àdúgbò yẹn títí títí súlẹ̀ ńjọ́ yẹn àtọlọ́pàá.
ṣe bẹ́ẹ̀ ni.
Lẹ̀sà sẹ́mà iṣẹ́ ọlọ́pàá, ìgbà tán pè wọ́n jọ, àwọn tó ń sọ̀rọ̀, wọ́n ṣe ń sọ̀rọ̀ wọn, àwọn ọmọ suspect àwọn kan, wọ́n dẹ̀ sọ fáwọn ọlọ́pàá pé ẹni yìí ti ń ṣèlérí fáwọn tẹ́lẹ̀. Orin tó máa ń kọ nìyẹn.
Kóun máa ṣe wọn Fúlàní léṣe, wọ́n máa pààyàn.
Òun máa pààyàn, òun máa pa wọn, òun á pa màálù, òun pọ́nmọ Fúlàní, òun á ṣe gbá. Torí òun náà ló sì sọ pé òun rọ́mọ tó kọjá. Ibi tọ́mọ dẹ̀ kọjá yìí, ẹ àtọ̀dọ̀ ẹ̀yẹn láti rí i pé ẹsẹ̀ màálù yẹn fọ́n ká wọn lé wọn ní gbogbo oko tó ń wọ̀, wọn ò jẹ́ kó wọ́n ń sáré bonú oko kọjá ni. Àwọn ọlọ́pàá sáà kó wọn. Wọ́n ní ká máa bọ̀ wálé níjọ́ yẹn ló bá.
Ẹ morúkọ wọn.
Nígbà ó sì yá, àwọn ọlọ́pàá ní ká máa bọ̀ wálé. A dẹ̀ bọ̀ wálé. Ìgbà tó máa tó nǹkan bí ọjọ́ kejì, tó máa tó nǹkan bí around 8 sí 9 láàárọ̀, wọ́n ṣe pè wá nìyẹn pé àwọn ti gẹ́ẹ̀tì àwọn tó ṣiṣẹ́ yẹn.
Wọ́n jẹ́ mélòó?
Àwọn mẹ́rin náà mú jọ yẹn. Nínú àwọn mẹ́rin yẹn náà jẹ́wọ́. Bẹ́ẹ̀ sá, ó dàbí ẹni pé ẹni tó yìnbọn yẹn gangan kò sí nínú àwọn tó mú jọ yẹn.
Ìbọn ló fi pamọ́ yẹn.
Wọ́n padà lọ gbé e ni àtòun àti ìbọn ẹ̀.
Ah!
Wọ́n fi wá pè.
Ṣé police officer lòun ni àbí security?
Àbọ̀dẹ.
Àbọ̀dẹ́.
Èmi sá, tá bá tẹ̀lé wọn lọ. Èmi sá, gbogbo ìwòyí àná a sì wà lọ́hùn. Àná ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ hu òkú ọmọ yẹn. Wọ́n gbé lọ sí Ọ̀dẹ́dá General Hospital. Wọ́n lọ ṣe gbogbo ìwé tó yẹ kí wọ́n ṣe gbogbo nǹkan sá. Ibi tá a bá dé lánàá nìyẹn. Ibi tá a bá dé nìyẹn.
Ah, bàbá, okay.
Tá a bá fi àwọn ọmọ lè fi àwọn kámẹ́rà yẹn hàn ẹ̀yin náà á rí.
A máa wo gbogbo ẹ̀ náà. Ibi tí ọ̀rọ̀ dé báyìí sà, alákọ̀ọ́kọ́ ẹ̀kọ́ kú ìtẹ̀mọ́ra. A ní rírú ẹ̀ mọ́ pẹ̀lú aṣọ Ọlọ́run mọ́. Gẹ́gẹ́ bí mo ye béèrè lẹ́ẹ̀kan, ìjẹ́ bàbá tàbí ìyá ọmọ yẹn wà láàrin wọn bí báyìí?
Kò sí bàbá àti ìyá ẹ̀ níbí, àwọn ọ̀gá ẹ̀ gangan ló wà ló wà níbí.
Àwọn ọ̀gá ẹ̀ tọmọ wa bí ló wà ní bí báyìí. Ah, alákọ̀ọ́kọ́ mo kọ́ kí yín, mo kọ́ kí yín pé ẹ jẹ́ kó dogun, ẹ jẹ́ kó di ọ̀tẹ̀, ẹ jẹ́ kó di nǹkan tí gbogbo ayé máa máa gbé. Mo kí yín púpọ̀ lórí yẹn, Ọlọ́run bá bá mi túbọ̀ kí yín ju bí mo yẹ kí yín lọ. A dẹ̀ ní irú ẹ̀ mọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run bá. Kí lẹ wá fẹ́ látọ̀dọ̀ ìjọba sà àti gbogbo ọmọ Nàìjíríà tó ń gbọ́ wa?
My brother, kí lẹ forúkọ yín náà?
Abdulrasheed.
Abdulrasheed. Iṣẹ́ tó bá wá yìí, wọ́n máa ṣiṣẹ́ tó pọ̀ o.
Bẹ́ẹ̀ bàbá.
Wọ́n máa ṣiṣẹ́ tó pọ̀ o, Ọlọ́run á sì fún ẹ ṣe.
Àmín sà.
Torí iṣẹ́ bẹ́ẹ̀ rí bá a ṣe jókòó yìí, kọ́mítì la ṣe yẹn. Èmi mo máa ń tí mò ń tẹ̀ málẹ̀ gẹ́gẹ́ bí olórí látijọ́ tí nǹkan ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, ah, ó yé mi ju bóyá bẹ́ẹ̀ ṣe ń sọ lọ bàbá.
Sọ̀rọ̀ mi yẹn sìn.
Ó yé mi, ó yé mi wàláì.
Torí pé ọ̀rọ̀ yìí ti fẹ́ ṣe wá ní bákan, ó ti fẹ́ sún wa kan ògiri.
Ògiri, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ní abẹ́ Ọ̀dẹ́dá.
Ahmed.
Alhaji Kilani Usman Ahmed.
Usman Ahmed,
Ah, kí ni position tọ̀dọ̀ yín sà?
igbákejì Sẹ́ríkì Fúlàní Ìmàlà Òkè Ògùn. Èmi tún ní former PRO Miyetti Allah Ogun State.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun, ẹ ṣeun. Thank you.
Yeah.
Ẹ wá bá wọn kẹ́dùn lórí nǹkan tó ṣẹlẹ̀ lónìí.
Inshallah.
Kí lẹ̀yin rí sí ìṣẹ̀lẹ̀ yìí sà?
Pẹ̀lú pé mo gbọ́ pé látàná tá a ti lọ sin ọmọ yẹn ni a ti gbọ́ information pé ẹ̀yin yìí ẹ fẹ́ wá, ẹ̀yin yìí tẹ jẹ́ kí lórúkọ yín?
Àwa wo? Ah, ṣáà jọ̀wọ́ ni. Àwọn ìṣàrà wọn.
No, ara wọn kọ́, ara wọn kọ́, ẹ gbọ́ mi yé dáadáa.
Yorùbá. Ókè àwa yìí, ókè ìmọ̀nà ńlá, ókè pé à ń bọ̀ látẹnu Ibrahim dà, ọ̀rẹ́ mi dáadáa.
Yes, ẹ̀hẹ́n, pé ẹ̀ ń bọ̀, èmi náà sì lẹ́ Ibrahim pé ẹ̀ ń bọ̀, pé ẹ ti pè pé ẹ fẹ́ jọ jókòó pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ ni, lẹ́yìn náà wàá sọ pé kẹ́yìn wá pàdé wa, ọlọ́wà pọ́n yín lé.
Ẹ o, àsórí
Àkọ́bá lọ́jọ́ wọn ará bílẹ̀ ń categorize wa mọ́ ni.
No, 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 ah, no, a lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Yeah. Ọ̀yà,
Ẹ̀hẹ́n.
kí lẹ rí sí ìṣẹ̀lẹ̀ yìí? Kí lẹ fẹ́ látọ̀dọ̀ ìjọba? Kí ni ìmọ̀ràn yín fún ìjọba?
Àwọn Sẹ́ríkì ti sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Sẹ́kítìrì wa náà ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n èmi náà sọ ìwọ̀nba díẹ̀. Ṣe rí nínú nǹkan tí wọ́n sọ tó kù díẹ̀ tí mi ò fi kún ni wípé pẹ̀lú bá ń ṣe ń try tó, tí wọ́n ń fi abẹ́rẹ́ gún wa, tí wọ́n ń fàdá gún wa, tí wọ́n ń fi àáké gé wa, tá à ń mú mára, tá à ń ṣe gbogbo ẹ̀. Ní tí wọ́n ń pa nínú dúkìá wa ò kéré. Ẹlòmíì wọ́n lọ fi poison sínú pákí, wọ́n là pákí báyìí, wọ́n fi poison síbẹ̀, wọ́n lọ dà, wọ́n mọ̀ pé tí màálù bá dẹ́gbẹ́ àgbè. Ẹlòmíì màálù bíi 50 ń kú lẹ́ẹ̀kan náà. Ilé ìmíì wà tá tí case ẹ̀ wà ní kóòtù báyìí ní sábọ̀ báyìí báyìí báyìí, kò sí nǹkan tí ó ti tẹ tí ó tẹ̀yìn ẹ̀kọ́ àṣe òfò àṣe náà nìyẹn.
Níbi tí màálù 50, 70 ó ń kú ní dúró ẹ̀kan náà instantly tí wọ́n fi ń ṣe ìkà.
Láìsí inú oko.
Gbogbo ẹ̀ náà là ń ṣe record yẹn mọ́, ìjọba ń rí, kò í ṣe pé à ń fọwọ́ bò ó, ṣùgbọ́n àwa ò à ń sọ fún wọn wípé though a kí ìjọba Ogun State, wọ́n ń try níwọ̀nba, ṣùgbọ́n àwọn àgbẹ̀ ń ṣe, wọ́n ń ṣe ìkà fún Fúlàní, ká má parọ́. Òkú yìí tẹ́ ẹ bá rí lánàá, kò yẹ kí irú èmi, ó yẹ kí n máa rest nílé lé nítorí ọjọ́ 4 la fi wá ọmọ yẹn. Kò síjọ́ kan tá ni wọn ò ní kí ọ̀kadà mọ́lẹ̀ tá a wọnú pápá látàárọ̀ súlẹ̀ àtọlọ́pàá àtàwọn ọdẹ wọn. Ní tí mo wá tún fẹ́ fi kún ni wípé àwọn baálẹ̀ wọn, òògùn tí wọ́n ń sọ, òògùn tí wọ́n máa ń fi sẹ́nu sọ bá àwọn boys wọn sọ̀rọ̀, ẹ pa Fúlàní ni, ẹ pa dúkìá wọn.
Àwọn baálẹ̀ kan máa ń sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kódà ó ti baálẹ̀ yìí, abúlé tó ti ṣẹlẹ̀ yìí, wàláhì tàláhì, àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ nínú àwọn Fúlàní wọ́n tó mẹ́fà tí wọ́n sọ pé baálẹ̀ yẹn máa ń sọ pé tí Fúlàní bá rìnrìn kùnrin bí
Kí lorúkọ abúlé yẹn? Kí lorúkọ abúlé yẹn?
Mile 8 ni wọ́n.
Ìkì àbí ẹ abúlé Ìkì àbí Akì náà? Ẹ abúlé Ìkì, ẹ á máa pe baálẹ̀ yẹn náà.
So irú olórí kọ́ máa sọ̀rọ̀ tí ò dáa sílẹ̀.
Ó làwọn boys àdúgbò.
Ńlọ àwọn boys yẹn wà á dì mú. Eléyìí tó ṣẹlẹ̀ yìí nísìnyí, ọmọ ọ̀rọ̀ ẹ̀kan lẹni tí ọ̀pá tó lé, tó bẹ̀rẹ̀ sí lé ọmọ yìí tó mú wíṣù tó ń fún ó lé ẹni tẹ́ ẹ bá níbi tó ń ṣiṣẹ́ ẹ̀ ń pè lólè.
Tó lè di ọ̀rọ̀ yẹn.
Tẹ́ni tó yìnbọn fún fi yìnbọn fún ẹ̀ tún débẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí í kún. Ṣe mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ó burú jáì? Ṣùgbọ́n wọ́n ní tí wọ́n bá ewúrẹ́ gan, tí wọ́n bá sun nǹkan ògiri ńkọ́?
Àpèjú ẹ̀yìn.
Ó á yójú padà. Tó bá wá yójú padà, ìgbà yẹn ni ó wá bẹ̀rẹ̀, torí àwa ò lẹ́ni tí ó lọ sọ̀rọ̀ lórí rédíò àti ẹ̀dúpẹ́ bí irú ẹni báyìí. Torí ẹ̀ ni mo ṣe sọ pé màá débí. Níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ń ṣẹlẹ̀, wọ́n tún tún ṣe ọmọ alágbàdá ládùúgbò tèmi ń gbé ní Ọbádá níbẹ̀. Wọ́n ṣe é léṣe. Àdá tẹ́nìyẹn sóṣèfù ní ẹni tí mo sọ yìí o, àdá tọ́lọ̀ sá wá báyìí torí ọmọ yẹn mú ọ̀pá táyé wọ́n fi dà màálù yẹn. Ó wà lórí fóònù mi, màá fi hàn yín kẹrin. Tádà yẹn bá bá ọmọ yẹn lórí, wàláhì ikú ni. Fóònù ọwọ́ ẹ̀, irú fóònù báyìí, wọ́n á fọ́ gbogbo ẹ̀.
Kí nìyẹn náà ṣe fún wọn?
Òun náà dá màálù ni kó wọn ọba nínú oko. Nígbà tí mo délé padà, ọ̀dà ẹsẹ̀ tó ṣẹ̀dá tẹ́ ń fi ń le, tẹ́ ń fi ń lù, tẹ́ ń fi ń sa ẹsẹ̀ tó ṣẹ̀dá ẹ̀ kọ́ máa wà bí ma. Mo ní sí koríko tó wà, ẹ fẹ́ jẹ koríko ni. Àǹfààní wà láàrin ara wa, kò sẹ́ni tí ò láǹfààní lára. Fúlàní ń jìyà lẹ́yìn màálù ni Yorùbá ni màálù wúlò fún jù.
Fúlàní ń jìyà lẹ́yìn màálù.
Yorùbá ló wúlò fún jù.
ṣùgbọ́n Yorùbá ló wúlò fún
Yorùbá ló ń jẹ màálù, ló ń gbádùn ẹran màálù.
Yorùbá gan, ìdí Yorùbá gan ní lọ́dọ̀ yín gan.
Ló ń jẹ òun. À ń sì sọ fún wọn náà pé gbogbo eléyìí tẹ́ ń rí, àwa kọ́ nìkan kọ́ la ní. Ìta ó bá tiẹ̀ jẹ́ pàwọ́ la ní, ó wúlò fẹ́yìn náà. Àwọn alápàtà yín lójókòó yẹn, ó lọ wo ilé alápàtà, kẹ́ wo ilé Fúlàní tó ní màálù 100. Ebi léèrè, ẹ lọ wo ilé alápàtà kọ̀ọ̀kan, ilé 50, ilé 70, ilé 100 million. A sì tún sọ pé kẹ má tẹ bá rí alápàtà, tẹ bá rí Fúlàní, tí alápàtà ò bá múra gan, kò ní fẹ́ súnmọ́ Fúlàní torí aṣọ tó dọ̀tí. Ibi tó òun sì ti ń jẹun tí ń mu nìyẹn. Ṣé gbogbo ẹ̀ ń kọ́ ẹ kẹ́ máa ronú débẹ̀ yẹn?
Ọmọ Fúlàní wo ló ń sa alápatà? Kò sí.
Kò sí.
Kò sọmọ Fúlàní tó ń
tó ń ṣe alápàtà. Gbogbo ẹni la fi sọ wọn ṣe bó ẹdọ ẹran ni gbogbo ọdọ ẹ lọ́wọ́ Yorùbá ló ń jẹun bẹ̀.
Ẹ lè béèrè.
So ṣùgbọ́n ẹ̀yin yìí náà ni ẹ pa Fúlàní ni, ẹ lé wọn pa ni, ẹ gé wọn lẹ́sẹ̀ ni, ẹ pa wọn, ẹ pa màálù wọn.
Tá a lè ṣe ni.
Kíní yẹn ti fẹ́ pọ̀ jù. Ẹ bá wa pariwo. Àwa ò tí ì ní oníwèé ìròyìn àbí ká lọ rédíò. Ẹni àwọn tó ṣiṣẹ́ yìí nísìnyí, àwọn ni wọ́n kọ́kọ́ lọ sálọ bọ́lọ́pàá o. Àwọn tó pa ọmọ yìí, àwọn ni wọ́n kọ́kọ́ lọ report o. Gbogbo ibi tẹ́ ń gbọ́ lé nìyí tí ń gbóná girigiri, Fúlàní lọ pa wọ́n, wọ́n pa 100, wọ́n pa kínní, bí n ṣe ń ṣẹlẹ̀ rèé o. Àbí
Wọn kì í máa sọ ti Fúlàní síta ni.
Ọ̀pá ẹ̀ ọ̀kan lé ní, ẹ̀pa ẹ̀ ọ̀kan lọ́la, ẹ̀pa ẹ̀ ọ̀kan lọ́dún náà. Mo ní ṣé àmà wá wò ìtàlẹ́ ẹ̀kọ́ ọmọ ẹ̀ tí ó fojú rẹ̀ wò yìí? Possible kódà ìjọba ń tíráyè o, ṣùgbọ́n àwọn baálẹ̀ baálẹ̀ wọn, àwọn olórí wọn tí wọ́n kí wọ́n máa jẹ́ kí wọ́n máa mọ̀ pé ọmọ Nàìjíríà làwa náà.
Ẹ ṣeun sà, kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí sà?
Kìlání Usman Ahmed lórúkọ.
Ẹ bá mi rẹ̀.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ni tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú abolórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn ẹ pè sórí nọ́mbà yìí 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Èdè náà wá bá ṣe wọ́n dẹ̀ fẹ́ síbẹ̀ wọ́n dẹ̀ kó. Ẹ káàbọ̀ padà. Sẹ́ríkì wọ́n sọ̀rọ̀, aráàlú náà ti sá lọ. Ṣé ló gbọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Negligence àwa Yorùbá ni, negligence wa ni. Nítorí ẹnìkan, ẹ wo gbogbo ìlú bó ṣe ń dahoro, torí pé ojúṣe Fúlàní, ìṣesí Fúlàní ni. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ sí màálùú wọn tàbí èèyàn wọn, wọ́n máa sọ gbogbo ìlú yẹn dahoro ni. Ẹ̀rọ gba aráàlú bó ṣe sá lọ. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, mo túrò ọ̀rọ̀ yìí sí yín, bó bá ṣe yẹ kọ́rọ̀ yẹn rí, tó bá yẹ kó bó ṣe yẹ ká máa bá lọ rí, ẹ̀yin nìyẹn, ó yá, ẹ jẹ́ ká jọ máa ṣe. Nǹkan táwa ṣe ń pariwo fún àwọn àgbààgbà wa rèé, pàápàá jùlọ àwọn ọba wa. Dúkùú àtọ̀tẹ̀ tó lọ ní institutions of obas ní Káàrọ̀ Òjìrì kì í ṣe tó yẹ kó máa lọ rárá nìyẹn. Ìtìjú ńlá ni ìyẹn là ń sọ tẹ́ni ká mórí wá ká fọrùn lẹ̀. Ṣé nǹkan ṣe fọ́mọ Yorùbá ìdá? Bàbá kan ni wọ́n ṣe release, brother kan jẹ́ pé brother lẹ́yìn ṣé 10 million kan ló náà gbà lọ́wọ́ òun mílíọ̀n. Àwọn èèyàn béèrè ìgbà kan náà tiẹ̀ dórí bílíọ̀n. Ayé Tinubu iná bẹ̀ sí ní já wálẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n ti dórí bílíọ̀n tẹ́lẹ̀ tó máa ní kẹ́ lọ wá 1 billion wá. Kì í ṣe rí release tó release máa yẹn ni mo fẹ́ ká gbọ́ o. Bọ̀ máa yẹn tú àṣírí kan pé àwọn pọ̀ nínú igbó yẹn tí wọ́n dè mọ́lẹ̀ bí ẹran. Ó láwọn sì pọ̀ nínú igbó yẹn tí wọ́n dè mọ́lẹ̀ bí ẹran. Ìlú tí wọ́n dẹ̀ ti rí máa yìí sí Egbe àbí nǹkan kan náà pè ní Kogi State. Kọ́ ilẹ̀ Yorùbá bí náà ti gbé kán tó gbé lọ Kogi, kán tó lọ release ẹ̀ nílùú Kogi. Ok, àwọn arábí yẹn ti yarí tẹ́lẹ̀, àwọn Ègbè yẹn náà ti káàkiri tẹ́lẹ̀ tí wọ́n ti protest pé the way tí àwọn Fúlàní fi wá ń pa àwọn nínú ìlú ó ti pọ̀ jù. Kí ló fẹ́ ṣe sí? Ta ló fẹ́ gbà wálẹ̀? Nobody. A lò lórí a lẹ́lẹ́mù a lẹ́nìbọ̀dì tó lè gbà wálẹ̀. Àwọn ọba tó dẹ̀ yẹ kó tún sọ̀rọ̀ sókè, ọ̀tọ̀ ní tó ń jà fún, ọ̀tọ̀ ní nǹkan tó ń jà fún. N tó dùn mí gan-an nìyẹn pé kì í ṣàsìkò yìí, kì í ṣàsìkò yìí rárá ló yẹ kémi ju ọwọ́ ojú mi máa jẹ́ priority. N tó yẹ kó jẹ́ priority ni pé common enemy tí Yorùbá ní, báwo la ṣe fẹ́ ṣẹ́gun wọn? Ilẹ̀ kóòtù òjìrè báwo ló fẹ́ free la ṣe fẹ́ ní total freedom tí ò ní sí pé Fúlàní wá invade wa?
But the situation whereby we fail to do what we supposed to do, in tí ò yẹ ká ṣe la máa ṣe. Nígbà tó tá a bá ti ń ṣe nǹkan tí ò yẹ ká ṣe, tí ò yẹ ká ṣe, tí ò yẹ ká ṣe la máa máa ṣe. Ojúṣe wa máa gbé jùlẹ̀. Nígbà tó bá kan sódé tó kọ̀ sí distraction fún gbogbo wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo wa face pé yes, báwo la fẹ́ ṣẹ́gun Fúlàní ní oníkálukú face tẹ́lẹ̀. But as soon as tí ọba yẹn dé, ó kọ̀ sí total distraction. That's why táwọn èèyàn fi conclude pé surely Fúlàní ló rán ọba yìí wá láti wá cause distraction láàrin wa, kábàá má lè concentrate. He started claiming superiority over anybody, over any obas. Look at it. Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ sí, kí ló fẹ́ sá sí? Máà tí wọ́n gbé yẹn sọ pé àwọn pọ̀ káàkiri inú igbó bẹ́ẹ̀ tí wọ́n dè mọ́lẹ̀ bẹ́ẹ̀. In fact, àpò wọn àti family ẹ̀kan náà jọ gbó níyẹn fẹsẹ̀ rìn lọ, ìyẹn sá lọ bẹ́ẹ̀ torí pé wọn ò de òun mọ́lẹ̀. Ó ní wọ́n de òun tòun, ó ní wọ́n de òun mọ́lẹ̀ tòun bẹ́ẹ̀ tó de woman ẹ̀ mọ́lẹ̀, woman ẹ̀ ráyè escape. Kó tó escape, ẹmọ tó ti fojú ẹ̀rí gẹ́gẹ́ bí obìnrin. Ẹ gbọ́rọ̀ lẹ́nu máa yẹn.
Ẹ káàárọ̀ sà, ẹ pẹ̀lẹ́.
Ẹ káàárọ̀. Yes sir.
Ẹ jọ̀ọ́, a rí yín bí a ṣe block ọ̀nà pé no movement torí pé wọ́n pa àwọn èèyàn wa márùn-ún ní àná ló jẹ́ ká block ọ̀nà. A dẹ̀ rí i pé wọ́n gbé yín wá, rí bí aṣọ yín ṣe dọ̀tí, ló jẹ́ ká béèrè pé kí ló ṣẹlẹ̀ sí yín sà.
Wọ́n jí mi gbé láti 24 last month.
24 last month.
Èmi àti ìyàwó brother mi. So náà ti gbé wa sínú igbó tán dè wá mọ́lẹ̀. Ṣé ni mẹ́ṣin náà fi dè mí mọ́lẹ̀? So ìgbà tí a lò 10 days, ìyàwó brother mi wọn dè mọ́lẹ̀, òun jábọ́, òun bọ́ lọ́wọ́ wọn, ó fẹsẹ̀ rìn lọ.
Okay.
So later later mo padà gbọ́ kó délé. So èmi ń tètè mú wọn gba 10.5 million kan tó release mi ní alẹ́ 10.5 kan tó release mi lálẹ́ àná.
10.5 náà gbà lọ́wọ́ yín kán tó release yín ní alẹ́ yìí mọ́jú èní.
Àwọn èèyàn sì wà nínú igbó o.
Okay.
Tí wọ́n jọ dè wá mọ́lẹ̀, àwọn kan ò tí ì sanwó. Àwọn èèyàn pọ̀ gan kódà.
Àwọn tó wà nínú igbó yẹn máa tó mélòó báyìí?
Ibì kan wà tán kó àwọn mẹ́sàn-án, àwọn méje sí. Ibì kan wà èèyàn méjì, ibì kan wà èèyàn mẹ́ta tí mo fojú ara mi rí ni o. Yàtọ̀ fáwọn tá a mọ̀ ibi tán wà. Kò í ṣojú kan náà dè wá sí. Ibì kan dè mọ́ àwa kan, àwa márùn-ún kan la wà níbì kan, àwọn méje kan wà ní ibì kan. So àwọn mẹ́ta kan náà wà níbì kan.
Okay. Tó èèyàn tó gbé yín dé bíbà ẹ̀ ní àárọ̀ yìí, báwo ló ṣe jẹ́?
Ẹni yẹn kàn help mi ni. Bí mo ṣe dé, ókè mo ṣe ń fẹsẹ̀ rìn bọ̀.
Ó kàn rí yín bẹ́ẹ̀ ṣe ń fẹsẹ̀ rìn
Mo á kí pé ẹ jọ̀ọ́ o pé ìlú wo la wà? Ó ní Òkun Ọ̀ràn. So mo ní mi mọ ẹni tí mo sáà explain ara mi fún un.
ibi tó ń jẹ́ bẹ́ẹ̀.
Òun ló wá gbà mí sí ilé ọ̀dọ̀ mo sùn lálẹ́ àná. Òun ló gbé mi dé ìlú tá a wà náà yìí.
Okay. Ìgbà tí wọ́n ń gbé yín bọ̀ ní ibi tí wọ́n ti fẹ́ release yín, ṣé wọ́n fi nǹkan bojú yín? Kí náà fi gbé yín débẹ̀?
Màá sì náà fi gbé mi débẹ̀.
Wọn ò dẹ̀ fi nǹkan kan bojú yín.
Wọn ò fi kankan bò mí lójú.
That shows that they are full of weapon, right?
Yes.
Okay. Ẹ báwo lẹ ṣe fẹ́ rìn báyìí? Ẹ ń lọ sí Òmù-Àrán láàárọ̀ yìí.
Òmù-Àrán mò ń lọ báyìí.
Àwọn èèyàn yín tó gbé ransom fún wọn, ibo náà ti lọ pàdé wọn?
Ah, mi ì mọ̀. Wọn à jẹ́ kí n mọ̀ ìgbà tán fẹ́ wá.
Okay. Wọ́n kàn sọ pé wọ́n ti gbé owó yín wá.
Wọn à jẹ́ kí n mọ̀ anything.
Okay. So ṣé ẹ ó ní nọ́mbà èèyàn tẹ́ mọ̀ lórí báyìí kẹ́ ẹ pè wọ́n pé ẹ wà lẹ́gbẹ̀ẹ́ so that tẹ́ bá dé outside Ẹ̀gbẹ́ kan wá gbé yín, nítorí kò sí mọ́tò tó ń rìn lẹ́gbẹ̀ẹ́ báyìí o.
Yes.
Kò dẹ̀ sí, wọn jẹ́ kí mọ́tò wọlé, wọn dẹ̀ jẹ́ kí mọ́tò jáde.
Yes. Yes. Mo ní nọ́mbà yẹn tó bẹ́ẹ̀ ni.
Ẹ ní nọ́mbà èèyàn tẹ́ lè pè. Ok, a máa fún yín ní fóònù tẹ́ máa fi pè. Ẹ pẹ̀lẹ́, kú oríire.
Olúwa ṣe.
Ṣé máa pe nọ́mbà yẹn fún wa?
Wọ́n ti fún mi ní fóònù.
So báwo lẹ ṣe fẹ́ reach out sáwọn èèyàn yín báyìí? Ṣé wọ́n fún yín ní handset yín?
Wọ́n ò fún mi ní.
Wọn ò fún yín.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sí kankan tẹ́ lè fi reach out sáwọn èèyàn.
Mi ò kò sí kankan.
Ṣé
Kò dẹ̀ sí bí fóònù àbí ọ̀rẹ́ yín tó fún yín fóònù?
Wọ́n fún mi ní small phone kékeré kan.
Ẹ já o.
àwọn wo ló fún yín yẹn?
Àwọn tán gbé mi yẹn náà, àwọn kidnapper yẹn.
Kidnapper yẹn, àwọn ló fún yín ní fóònù kékeré yẹn.
Yes.
Ẹ yọ jáde ká wò.
Olélé.
Ẹ já wojú.
Síìmù tọ̀dọ̀ mi gangan náà fún mi padà.
Sim tọ̀dọ̀ yín náà fi sínú ẹ̀.
Ok.
Ok, ẹ ṣé gan.
Arákùnrin yẹn ṣẹ́gbọ́n tó sọ, láwọn pọ̀ nínú igbó yẹn bẹ́ẹ̀. Àwọn kan wà lápá ibì kan, wọ́n sọ àwọn kan mápá ibì kan nínú igbó ilẹ̀ káàrọ̀ òjìrì. Ó lọ wá fún fóònù kékeré pé kó lè mọ bó ṣe máa fi locate àwọn èèyàn ẹ̀. Kò ṣe kóró, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni pé ó jọmọ kóòtù òjìrè, Òmù Àrán ni wọ́n ti gbé màá yẹn, Òmù Àrán. Wọ́n lọ jùlẹ̀ ní Yàgbà ní Kogi State. Kogi State ló wà bẹ́ẹ̀ ṣe ń wò yẹn. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀ lọ? Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀ lọ? So eléyìí la ṣe ń pe àwọn tí wọ́n jẹ́ ọmọ káàró òjìrè, ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa náà, kẹ́ ẹ ṣàánú wa, kẹ́ ẹ ṣàánú wa, kẹ́ ẹ gbà wálẹ̀. Èyí tó ṣẹlẹ̀ yóò ṣe é máa gbọ́. Àwọn ariwo tá à ń pa látijọ́ yìí rèé. Ta ló sọ pé Fúlàní ò gba ọjà nílẹ̀ Yorùbá mọ́? Wọ́n ń jà gidi tààrà. Wọn ò mọ bá, wọn ò mọ joyè, wọn ò mọ ọkùnrin, wọn ò mọ obìnrin. Àìlè yóò mú anybody rí. Tá a fẹ́ tẹ́ ọba kan sì máa bẹ̀rẹ̀ sí máa pariwo, ẹ gba èmi lọ̀gá, èmi family, èmi kò sí rú mi. Lọ́tẹ̀ ìyá àwojú ṣèmọ́ o. Tá a bá ní kẹjẹ kó gun omi tẹ́ bá gbọ́. Inú mi dùn pé àwọn onílùú gan tiẹ̀ ti ń jáde. Àwọn tó fún Ọ̀yọ́ tó ń halẹ̀ mọ́, tó ń fi halẹ̀, àwọn tó fún wọn nílùú wọ́n ti ń jáde sọ̀rọ̀. Àwa tiẹ̀ pè lágọ̀dọ̀yọ̀, wọn lágọ̀dọ̀yọ̀ kọ́. Àwọn tó nílùú tó fún wọn nílùú wọ́n ti ń sọ̀rọ̀ jáde. Kódà adé tí wọ́n gbà bọ́ọ̀sì bí òwe oríkì yẹn, adé aládìkún ni wọ́n gbà fún Aláàfin kiri kan. Báwo ládé yẹn gan pàápàá ṣe dórí ẹ̀, báwo ló ṣe di nǹkan gbà á? Àwọn bàbá tí wọ́n ládé sọ̀rọ̀ jáde. Màá ní kan play ẹ̀. Mo ti mọ̀ pé lé nísìn bí iṣẹ́ tán nífẹ̀ẹ́ lọ́yọ̀ọ́. Mo ní ká fi sùúrù ṣe tẹ́lẹ̀ ni. Gbogbo àwọn tó wá fún mi gbé travel yẹn, wọ́n ń rọ̀ fún mi gan, pè mí, sọ̀rọ̀ sí mi ní care, I don't care. Tá a bá ní kẹ́ ẹ yé balẹ̀ káàró jìrèjẹ tẹ́ ẹ bá gbọ́, ọ̀rọ̀ la fi pa yín lẹ́nu mọ́. Ọ̀rọ̀ la máa fi pa yín nígbà tá a bá ń gbé fact jáde. Ẹ̀yin náà wò ń bò báyọ̀ ojú àti yẹn ṣọ̀tọ̀. Máa ní kan play ẹ̀, ṣùgbọ́n kò ní jẹ́ lẹ́nu, máa ní kan play ẹ̀ lọ́la. Lọ́la lágbára ọlọ́jọ́ Sunday. Nígbà wo ni kẹ́ ẹ ṣe fún mi, kẹ́ ẹ túbọ̀ rí pé yẹn ṣe dáadáa. Tó àwọn onídùúgbò ò ní jẹ́ kí ìlú àwọn bàjẹ́. Kódà àwọn ẹmọye tú tọ̀yọ̀ pátá àti ẹ̀mọ̀ Ọ̀yọ́ náà ìpọ́nlé. A ní kẹ́ ẹ jẹ́ kó gun omi, ẹ jẹ́ fèsì àwọn tí wọ́n bá tí yóò bàjẹ́ tọ́ náà fẹ́ balẹ̀ irun. Bẹ́ẹ̀ bá ti lẹ́ni sọ̀rọ̀ ẹ máa jáde fún ẹ, I don't care, I don't care. Ọlọ́run á ṣe dáadáa fún wa, ká pàdé lọ́la, ẹ ríran wò. Now lórí ọ̀rọ̀ woman tó ní breast cancer, lágbára Ọlọ́run, mo ti gán ní mo ti ṣe dà. Bí Yorùbá ṣe máa ń sọ̀rọ̀, wọ́n á ní mo gán ní mo ṣe dà. Mo ti ṣe ń tọ́lọ́run rán mi fún un, tí ẹ̀yin èèyàn tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá rán mi, mo ti ṣe fún un, mo ti send owó ẹ̀ sí. Mi wàá fẹ́ kó jẹ́nu mi ló ti máa wá. Màá ní kí woman yẹn ṣe voice note, kó send ẹ̀ sí gbogbo ọmọ káàró jíire. Mo lè ní kó wẹ́ni bóun record pàápàá, kó bóun wẹ́ni record òun ní video call, kẹ́yìn èèyàn lè rí pé woman yẹn ló ń sọ̀rọ̀, kó má jẹ́ òun olóhùn lẹ̀ gbọ́. Torí mo mọ àwọn èèyàn kan, mo plan láti lọ síbẹ̀ ni pé kí n lọ deliver owó yẹn fún lójú gbogbo ayé, kí n dẹ̀ ní kó sọ̀rọ̀ kó dúpẹ́, bọ́ ayé yẹn ò sí, owó yẹn dẹ̀ ń pẹ́ lọ́wọ́ mi. So mi gbọ́dọ̀ tán yín. Owó tá a rí fún woman yẹn, owó yẹn ò wọ 2 million, kò wọ 1.6. Owó tí mo rí transfer fún n tí mo rí gbà nìyẹn. Mo fi lógún, mo fi lọ́gbọ̀n tọ́lọ́ fún àwọn èèyàn làwọn èèyàn fún wa. It's not by force. I have delivered what you people gave to me. I have delivered it to her. Mo fẹ́ kó fẹnu ara ẹ̀ sọ. Mo dúpẹ́ o, ẹ̀yin ọmọ káàró òjíire, Bàbá Gbàgede send iye báyìí sí mi o, mo ti gbowó, wọ́n ti send ẹ o. Mo ní láti sọ fún ni pé madam, ẹ tún wá lọ bòmí lọ, báwọn church yín máa rí sí yín ni, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ kú o, lọ́wọ́ á fún yín lálàáfíà o. Àná alánà yìí ni mo wà nínú àjò tí mo lọ ni mo transfer owó yẹn sí. Mo plan láti lọ, but kò rọrùn because by Monday again I am going back there síbi tí mo travel lọ tẹ́lẹ̀, màá tó travel padà lọ síbẹ̀ láti Monday lọ sí. Àwọn ọmọ mi lè máa rí tán, wọn máa ṣiṣẹ́. Ó dẹ̀ di next 2 weeks. Èmi náà wá one or two things náà, àbí kí gbogbo ẹ̀ náà lè jọra wọn ni. So mo ti settle woman yẹn. Ẹni bá rí i pé mo fẹ́ tún fún lówó bàbá Gbàgede, màá send. Bó bá ṣe ń wọlé sí, màá máa send ẹ̀ sí. Mi ní máa bá tọ́jú ẹ̀ mọ́, màá máa send ẹ̀ sí straight. Bá rẹni tó tún sì ló ń fẹ́ fún ní kankan, màá pe woman yẹn, màá send ẹ̀ sí. Mo ṣe máa máa ṣe ń sìn nìyẹn. Mo rí bàbá ṣe ara operation yẹn ṣe bọ́lọ́ bá dẹ̀ tó sọ pé bẹ́ẹ̀ náà ni ó bá lọ tó. Mo ti ṣe ń tọ́lọ́run rán mi sí i. Bí mo ṣe lè ṣe ni mo ṣe ń ṣe yìí. Mi ṣáà lè lọ kọ́ bá àwọn èèyàn lápò nínú 7 million one point kí ni ná. Má tún send account mọ́, kò sí. Mo ti parí ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn èní, mi tó sọ mọ́, kò ní ìdí kó send account kankan mọ́. So 1 million, 1,580,000, 1,580,000. Fẹ́ wo receipt yẹn, but mo fẹ́ kó jóun ló máa sọ̀rọ̀, kó má jẹ́ mi. Mo fẹ́, mi ì fẹ́ sọ iye tí mo san, mo fẹ́ kó gbè mí jà ni. 1,582,150, 1,582,150 òní mo send sí, but notwithstanding, mo fẹ́ kó náà fẹnu ara ẹ̀ sọ nígbà tó bá ṣe voice note. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹni tẹ́ bá ògbóyin là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀ sà, ẹ̀yin ọba wa, ẹ̀yin kábíyèsí o, ẹ̀yin kábíyèsí kábíyèsí, ẹ̀yin olórí olórí, ẹ̀yin àgbààgbà, ẹ ṣàánú wa. Bí ìlú ìṣe lọ yóò tẹ́ wa lọ́rùn, bí nǹkan ṣe lọ yìí kò tẹ́ wa lọ́rùn. Ẹ ṣàánú, ẹ gbà wá. Àwọn security wa, ẹ bá wa encourage wọn kí ìtọ́ àwọn ọlọ́pàá dẹ̀ ṣe meeting pẹ̀lú wọn. Bọ́n ṣe ń ṣe tó yẹ pé ẹnikẹ́ni tó bá ti pa Fúlàní tàbí pa màálù ẹ̀ tó máa sáré expedite action. Tí Fúlàní náà bá ṣe nǹkan kan fún Yorùbá, káwọn kan tún sáré expedite action bẹ́ẹ̀. Bí Fúlàní bá jiyàn gbé, kán bá wọn wá tọ̀hún jáde. Tí Fúlàní bá pa anybody, kán bá wọn arrest Fúlàní yẹn, inú tiwa náà dùn. Kó bá jẹ́ Fúlàní nìkan náà ṣe bẹ́ẹ̀ fún un tí mò ń sọ nìyẹn. Ẹni bá ti pààyàn kan pa, ẹni bá ti ṣe kán mú un. Máa yẹn tó bá jọ́nà àìtọ́ ló fi pa wọn, kán mú un. But kán ṣe bẹ́ẹ̀ náà fún Fúlàní, kó má jẹ́ pé òfàrí apá kan dápá kan sí. A kì í ṣẹrú nílùú wa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ pàdé wa lọ́la lágbára Ọlọ́run láyọ̀.
Wọ́n rọ̀ bí ò Gbàgede Ìmọ̀ TV láti